Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kẹ́yìn ọkùnrin, mo kẹ́yìn obìnrin, mo kọ́mọdé, mo kágbà pé a kú déédéé àsìkò yìí. Ẹ̀ ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni o, a ní símọ́ ìyá rẹ̀ láéláé. Ó ń sọmọ káàárọ̀ òjíire báyìí ní àdélẹ̀ lérí by fire by force, we are getting there.
Bára lé, ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹta wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow. Sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some dey Allah, but money no dey. Money.
Àwọn ọ̀rọ̀ tá a bá mọ̀ pé yóò máa kó ìpayà bá àwọn ọmọ káàárọ̀ òjíire ní diaspora, kí ló dé tá a lọ rèé dẹ́kunrú rẹ̀? Bọ́ bá tiẹ̀ jẹ́ Joseph alálàá tó bẹ̀rẹ̀ sí ní lálàá, irú àláwo nìlọ ńlá? Ìwọ ò ṣe lálàá pé àníṣe ilẹ̀ ọ̀la tó fẹ́ mọ̀ pé Yorùbá pa gba òmìnira wa, ó ṣe jẹ́ àwọn àlá bí ikú, àwọn àlá bí ogun, àwọn àlá tó lè da nǹkan lẹ́yìn ńlá. Ẹ̀ ṣe lọ́ọ̀rẹ́ sowó agbẹjẹmọ́wọ́ kẹ́ẹ̀tì ẹ̀ tó sọ pé ẹ lálàá kankan. Ìwọ náà kọ́kọ́ jókòó fúnra rẹ kó wo àlá tó lóòlá pé àlá tí mo ní mo láì, ǹjẹ́ àlá tí mo lè gbé fáyé pé káyé ó bá mi gbọ́ ni? Mo bá mọ̀ pé kì í ṣe irú àlá bẹ́ẹ̀, mo rọ̀ yín ni, ẹ dákun. Àsìkò tá a wà yìí kì í ṣàsìkò tó yẹ ká tún máa kó ìpayà bá ara wa. Àsìkò tó yẹ pé ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tùnú ni, ọ̀rọ̀ ìyànjú ni, kò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé yóò tún máa pa wa láyà. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jọ́rọ̀ tí ó máa pa wa láyà. Ọ̀rọ̀ wọn ò yin bọ́ǹbù, ẹ lálàrí bọ́ǹbù, ẹ lálàrí pàǹjagun, kí ló dé? Kí ló dé? Kò yóò rí bẹ́ẹ̀, kò yẹ rárá rárá kí irú rẹ̀ ó máa ṣẹlẹ̀.
Ó máa bára lé. Ẹ̀yin tẹ́ wà lájò kẹta wálé. Àjò máa kí n ṣe lé. Some dey hustle, some dey borrow. Sí àjíbó lè dé. Yeah, some dey hustle, some.
Ẹ má bá ń sí ètò Ìṣọ̀kan Oòduà TV náà la wà yìí. Ẹ má bá ń sí ẹ, ẹ má bá ń sí ẹ lógúnlógún, ẹ má bá ń sí rẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àníṣe irú àlá wo ni ìwọ ńlá? Ṣé àlá rẹ tó fi ń dá sí ọ̀rọ̀ káàárọ̀ òjíire lórí pé kó tẹ̀síwájú ni, àbó fi ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa wípé ká ṣé dúró ṣébi èyí á máa tẹsẹ̀ bomi kó tó máa kígbe òtútù ni? Ṣébi tá a wá bọ́rọ̀ dé ṣe pẹ̀lú àlá wèrè tẹ́ ńlá ṣe ká padà sẹ́yìn ni? Ṣébi tá a ti dágbére fún wọn pé ó dàárọ̀, ká tún wá padà síbẹ̀, ká tún sọ pé ẹ káalẹ́, kí là á sọ pé ó ṣẹlẹ̀ sáà níbi tá à ń lọ wọ́n tilẹ̀kùn mọ́ wa, wọn ò jẹ́ á wọlé ní àbíbò àbígbà tá à ń lọ lójú ọ̀nà ọlọ́dẹ mú wa, àwa nítorí bẹ́ẹ̀ o, ibi tá a ti sọ pé ó dàárọ̀, àwa fẹ́ padà bẹ́ẹ̀. No going back lọ́rọ̀ Yorùbá Nation o. Kí oníkálukú ọlọ́rẹ̀ẹ́ sọ agbẹjẹmọ́wọ́ pẹ̀lú àlákàlà tá a bá ńlá. Kò sí nǹkan tí ó sọ lóye Ìgbòho, kò sí. Níwọ̀n bá àgbà tọmọ káàárọ̀ òjíire tí ọba ti fi olóyè Ìgbòho lẹ̀ fọ́ta mú, nǹkan kan ò lè mú. Nígbà tá a wá mú ta mẹ́sìn ara wa, tá a wá fi ta, tá a wá ń sunkún ẹlẹ́yà níta gbangba pé ẹ lálà, ẹ lálà pé girlfriend, ẹ lálà pé kinní kan, irú àlá bá wọn, ẹ lọ rèé stop ẹ̀, ẹ lọ stop ẹ̀. Àlá tẹ́ ẹ bá fẹ́ lá, ẹ jẹ́ ọmọ ẹ jẹ́ àlá pé a ti gbòmìnira ni. Ẹ má lálàá òṣì, ẹ má lálàá bú. Ẹdún náà síkìn lẹ́pọ̀ lóyè Ìgbòho ni. Ṣé tẹ̀ bá sì wá fọlóyè Ìgbòho nú ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ṣé ti rò páyé ò ní gbọ́ yín ni? Kì í ṣe dẹ́kẹ́ wá àwọn àlá wèrè kan kẹ́ wá máa mú ẹkún agboolé kẹ́ máa sún fún wa lórí máwòrán. Tá a bá ń wò yín, kì í ṣe pé kẹ́ ẹ wá forí ọ̀fẹ́ pa ń wò yín yẹ kẹ́ ẹ wá take wa for granted, kẹ́ ẹ máa wò wá pẹ̀lú ojú tẹ́ńbẹ́lú. Kò yóò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ ń gbọ́ ètò yín, àwọn tí ń gbọ́ ètò pọ̀. Ìdí tó sì jẹ́ wọ́n máa gbọ́ ètò yín ni pé wọ́n ń kọ́ ọgbọ́n kan àbí kejì nínú ètò yín. Tá bá wá rí i pé wọn ò padà rí ọgbọ́n kọ́ ń bẹ̀, máa yọ padà lẹ́yìn yín o. Bí ẹ bá wá lẹ́ ń lálàá, ẹ̀ tiẹ̀ wá lálàá gidi. Ẹ̀yin èyí ṣe é lálàá pé ìjọba Nàìjíríà o, wọ́n kú o. Ẹ̀yin èyí ṣe é lálàá pé ìjọba Nàìjíríà kàn wó lójijì, ó ti ájàlá apá ń jagun lẹ̀ ńlá. Ẹ̀gbọ́n náà ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀ náà pé nǹkan méjì náà ni ó ṣẹlẹ̀ nínú ká lọ ń rọrùn àbí kó dogun? Àmọ́ àwa ò fẹ́ kó dogun. Sẹ́yìn nìkan nìránṣẹ́, sọ́ọ̀rì ẹ má bínú, sẹ́yìn nìkan ni Joseph alálàá, ẹ̀yin nìkan ni Ọlọ́run bá sọ̀rọ̀, kò bá wọn yòókù sọ̀rọ̀.
Sẹ́yìn nìkan ni ìbéèrè tèmi ni o, pé sẹ́yìn nìkan ni. Mo padà jókòó, mo gbọ́ gbogbo atótónu tẹ́ ẹ sọ. Ẹ olóyè Sunday, wọ́n ní girlfriend, girlfriend yóò wá ṣe kinní kan. Ẹ Ọlọ́run tó fi hàn yín lórí ọ̀rọ̀ girlfriend, ó yọ ọ́ dákọ̀ girlfriend yẹn fún yín náà. For example ní ìsìn, ẹ fẹ́ sọ pé èèyàn kan ó ṣe mí ń kà, ẹ wá ń sọ fún mi pé èèyàn kan tó kúrú, èèyàn kan tó ga. Ẹ mọ iye èèyàn tó kúrú tó ga tí mo ní ni. Tẹ́ ẹ bá fẹ́ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ kí n rí gbámú ní pàtó, àfi kẹ́ ẹ dárúkọ onítọ̀hún bẹ́ẹ̀ mi ṣe sọ fún yín, tàbí kẹ́ ẹ ṣàpèjúwe onítọ̀hún ní ìlànà tó jẹ́ wípé mi fi ní dààmú láti gẹ̀ẹ́tì irú ẹni bẹ́ẹ̀. Kí ló wá dé? Kí ló dé? Àníṣẹ́ Yorùbá Nation, èèyàn ń tẹsẹ̀ bomi tán kó tún wá máa kígbe òtútù. Orílẹ̀-èdè Nàìjíríà, a ti dágbére fún wọn pa ń lọ. Orílẹ̀-èdè Nàìjíríà, a ti kọ̀wé fún wọn pa àṣẹ mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà, a ti fún wọn lóúnjẹ alẹ́ wọn wípé oúnjẹ alẹ́ tá a fún yín yìí o, àní jẹ tàárọ̀ lọ́dọ̀ yín lórílẹ̀-èdè, àní délé yín wájú oúnjẹ àárọ̀. Ẹ̀yin kan tó bá lẹ̀ ń rogun, ẹ̀yin àgàgà Nàìjíríà, ẹ má jogun ọ̀sẹ̀lẹ̀. Kí ni ń ṣe yín ná? Kí ni tí ń ṣe yín? Kí ni tí ń ṣe yín? Kí ni ń ṣẹlẹ̀ gangan? Àníṣẹ́ ẹ̀yìn ìròrí wa, ẹ̀yìn ó yí padà. Ìsọ̀rọ̀ sí wa, ẹ̀yìn ó yí padà. Èmi ò sì ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kì í ṣe dandan ní kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ètò lójoojúmọ́. Tẹ́ ẹ bá ti ní tẹ́ ẹ wí, kàkà tẹ́ ẹ fi máa wí wóròbótò tó jẹ́ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ padà ní múlàká ìwà, ó dáa kéèyàn dákẹ́. Èrè wà nínú ìdákẹ́ rọ́rọ́. Kéèyàn dákẹ́ kó má sọ̀rọ̀, èrè pọ̀ mẹ́ gan ju kọ̀ọ̀kan wàá bọ́ sórí ètò kọ́ ọmọ wí kàtàkàtà lọ. Ìpayà tẹ́ ẹ kó bá gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó wà ní diaspora lánàá kì í ṣe kékeré. A bẹ̀rẹ̀ sí ní gbà pé lọ́tún lọ́sì. Ẹ jọ̀ọ́, kí ló sọ lóye Ìgbòho? Wọ́n ní kinní kan o, wọ́n ní gbà kan. Gbogbo ọ̀pọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ bá sì ń gbọ́ kì í sọ̀rọ̀ tí bàbá yìí ṣẹ̀ṣẹ̀ sọ, ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ ó ń lọ̀pọ̀ èèyàn ń lọ rèé tún lán edit lán tó ń play jáde fún yín. Ẹ má jẹ́ alálàárọ̀ náà, aláàárọ̀ ọdẹ jẹ́ ń ṣe example fún yín. Ẹ lọ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní níbi kan mẹ́, wọ́n ní to build a nation where peace and justice shall reign. Nínú anthem Nàìjíríà nìyẹn o. To build a nation where peace and justice shall reign. Ọ̀rọ̀ tí mo kọ yẹn, a nation where peace and justice shall reign. Peace wo ló reign? Justice wo ló reign lórílẹ̀‐èdè Nàìjíríà? Tí wọ́n kan wá ẹ̀sẹ̀ ń sọ pé ọlálàá ogun, tí wọ́n kan wá ẹ̀sẹ̀ ń sọ pé wọ́n mú lẹ́tà, bọ́ǹbù wà ń bẹ̀, wọ́n fẹ́ bọ́ǹbù wọn mọ́lẹ̀. Ṣé olóyè Ìgbòho wá jẹ́ Délé Gíwá ni? Ayé ìgbà yẹn ojú rí báyẹn, àmọ́ láyé ìsìn nǹkan ti yàtọ̀. Àwa tá à ń pariwo Yorùbá Nation àti létò ńlẹ̀ ni. Olóyè Ìgbòho ọ̀kan sàdédé máa pariwo Yorùbá Nation. Kùránì sì sọ pé tó o bá lè kú yányán, ò lè yè yányán. Tó bá jẹ́ wípé lóòótọ́ là ń sọ̀rọ̀ Yorùbá Nation yìí, a gbọ́dọ̀ ṣe tara tẹ̀mí tí gbogbo nǹkan ni. Kò yẹ ká tó máa ṣe ròyìnròyìn máa ká máa ní negative thinking. No, everything about Yorùbá Nation now should be positive. Ibùdó ẹ bá lálàá, àníṣẹ́ tó ẹ gbé lóòótọ́ ẹ jẹ́ Joseph alálàá, tẹ́ ẹ wá lálàá bẹ́ẹ̀ ṣe láyẹ, èmi ò rò pé n tó kàn ní kẹ́ ẹ wá bọ́ sórí ètò kẹ́ ẹ máa kó ìpayà báwọn ọmọ káàárọ̀ òjìrè.
Bẹ́ẹ̀ bá lè pa àwọn pásítọ̀ yín, ẹ pè wọ́n lórí fóònù kan ṣàdúrà. Bẹ́ẹ̀ bá sì lè pe pásítọ̀, ẹ pa àwọn àfa, àwọn sọ Kùránì kalẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá wá lè lọ́ọ̀dọ̀ àwọn afẹ́ pé bàbá mi, àwọn bàbá mi oníṣẹ̀ṣe, ẹ pé wọ́n bá yín kán bá yín ṣàdúrà sí kọ́lọ́ kọ́ yà wá yà sètáánì kégo èṣù ọ̀sẹ́. Ẹ̀yin náà fira yín sípò àwọn tí ń bẹ ní diaspora tó jẹ́ a mọ̀ pé kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ní diaspora pátápátá ń ló fọwọ́ sí Yorùbá Nation, torí pé àwọn ọ̀tá náà ń bẹ níbẹ̀ tán fẹ́ wọ́n àti lè fẹ́, nítorí wípé ọrọ̀ ajé tiẹ̀ tán ń ṣe tán fi ń lówó inú mọ̀dàrú orílẹ̀-èdè location 9 ń làwọn ti ń lórí ọ̀fẹ́ yẹn náà ti ń jẹ náà ti ń mu. Fún ìdí eléyìí, irú ẹni bẹ́ẹ̀ tẹ́ ẹ bá sọ̀rọ̀ Yorùbá Nation fún, yóò kọ̀ pàkọ́ sí ni, kò ní gbọ́ ń tẹ́ ẹ wí, kò sí ń tẹ́ ẹ fẹ́ ṣe fún un. Àmọ́ ìgbà tẹ́ wá bọ́ta lánàá ní ìsìn tẹ́ wá lẹ̀ ńlálà ẹ̀ ń fúnrú ẹni bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ àti máa yọ ṣùtì ètè wípé kàtà wọn ti ń lálà àti ìdójú ogun ẹ ti ń gbà. Bá a bá dójú ogun bó lẹ́ ṣe ṣe. Mo fọlọ́ ń bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ẹ, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ́ọ́ rèé dẹ́kun àlá lílá, ẹ dẹ́kun àlá lílá, ẹ má lálàá kankan for now. Ẹ lọ dẹ́kun àlá lílá. Àní kẹ́nikẹ́ni, àní kéèyàn ó má sọ̀rọ̀ nípa Yorùbá Nation o, àmọ́ ọ̀rọ̀ tá a sọ mẹ́jọ ọjọ́ rọ̀ payà. Kí là ń pè lọ́rọ̀ ìpayà? Ntí ọ̀ṣẹlẹ̀ mẹ́jọ ló ṣẹlẹ̀. Tolóyè Ìgbòho bá wà níbì kan tí ń bá ìlàkàkà kí wọ́n lólówó èé fẹ́ kú, kìí ṣe bíi tolóyè Ìgbòho. Kí lọ́lọ́ máa ń ṣe fẹ̀dá tí ò ṣe fólóyè Ìgbòho? Irú ọlá wo lọ́lọ́ máa ń gbé fólówó tí ò gbé fólóyè Ìgbòho? Irú àwọn ọmọ wo lọ́lọ́ máa ń fáwọn olówó tí ò fólóyè Ìgbòho? Àmọ́ kéèyàn tó wá fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ wípé mo fẹ̀mí mi jìn fúnlẹ̀ káàrọ̀ òjìrè. Mo fẹ̀mí mi jìn fẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ lè bá a lóko ẹrú. Ẹgbẹ́ mi Awíkonko wọ́n sọ̀rọ̀ kan lánàá pé níjọ́ tí máìkì ẹnu mi tí ò ní ṣiṣẹ́ mọ́, níjọ́ tí olóyè Ìgbòho bá ilé sọ pé àníṣe àwọn jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ní ọjọ́ tí máìkì ẹnu mi yìí tí ò bá ní tí ò ní ṣiṣẹ́ mọ́, tí màá sọ pé gbogbo ọmọ káàró òjìrè máìkì yóò ṣiṣẹ́ mọ́, ìníjọ́ tó lóyè Ìgbòho bá sọ pé èmi ò Ìgbòho ṣá, mi ò dá sọ́rọ̀ lẹ káàrọ̀ òjìrè mọ́. Ìjọ náà èmi náà wà mú máìkì ẹnu mi ń wà ti pa. Àmọ́ tí ó bá ti sọ bẹ́ẹ̀, èmi náà ò ní dákẹ́. Mo wá ń rọ̀ wá ní ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ tí ó máa wú bàbá yìí lórí, ọ̀rọ̀ tí ó máa wú àwọn ọmọ káàárọ̀ òjíire tí ń bẹ ní diaspora tí ń bẹ nílé lórí. Gbogbo wa kọ́ la lórí ọ̀fẹ́ sólóyè Ìgbòho. Àwa tá à ń sọ̀rọ̀ lórí àwọn kinní, àwa là ń fún àwọn bàbá wa, ìyá wa ní diaspora, àwa là ń fi wọ́n lọ́kàn balẹ̀ látàrí ní tá a bá ń sọ. Tó bá wá jẹ́ pẹ́nu wa náà wọ́n ti wá ń gbọ́ nǹkan bẹ̀rù, ṣe mọ̀ pé yóò le díẹ̀. Bí àpẹẹrẹ, kí n sọ pé mo lálàá ni, kí n sọ pé ẹ má jẹ́ ní mo lálàá, kí ní mo kí n kàn ṣàdédé bọ́ sórí ètò, kí ní wọ́n ti gbé olóyè Ìgbòho o, àwọn ọlọ́pàá ti kó kinní kan sí lọ́wọ́ o, wọ́n ti ṣe gbá kan o. Ayé ò ní kọ́kọ́, wọ́n ní kọ́kọ́ ṣèwádìí ọ̀rọ̀ yẹn. Ní tí wọ́n kọ́kọ́ rò ní pé nọ́mbà 1 náà asúnmọ́ olóyè Ìgbòho. So wọ́n á wò pé ntẹ́ni sọ ò lè jẹ́ fèkì. So ẹni tí ó sunkún ó ti máa sunkún, ẹni tí ó gbéra yílẹ̀ ó ti máa gbéra yílẹ̀, ẹlòmíì ó ti fẹ́ para rẹ̀. Whereas ntí ìfojúkun lóyè Ìgbòho, wọ́n wí wọ́n pè ní mo gbọ́.
Wọ́n wí wọ́n pé ìní mo gbọ́, èmi náà wá gbé wọ́n wí wọ́n pé yẹn, mo kàn gbé wá bẹ́yìn èèyàn mi ní gbàgà. Ìgbé wọ́n ti mọ olóyè Ìgbòho, kódà wọ́n ti bọ́ǹbù lé rẹ̀, àwọn sójà ti kún gbogbo bẹ̀ kíní kan. Nígbà tá a bá wá padà, tá a wá rí i pé olóyè tẹ́ ẹ náà mú wọn ò mú o. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ tí ń bá padà sọ, ṣé yóò padà mọ́ níyì mọ́? Ọ̀rọ̀ tí ń bá ń padà sọ, ṣé yóò mọ́ wúlò mọ́? So ẹ jọ̀ọ́, nítorí ọ̀lọ́, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ pátápátá, mi ò dárúkọ èèyàn kan, àmọ́ gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀, tá à ń lálàá, tá a jẹ́ Joseph, tá a bá ti lálàá, bóyá àlá ń dáa ni o àbí ìdàkejì, ẹ má jẹ́ á máa sọ mọ́. Bóyá àlá yẹn dáa àbí ìdàkejì, ẹ má jẹ́ á máa sọ mọ́. Òpin tá a lè ṣe, àwa gan fúnra ara wa, a lè wọlé àdúrà, ká gbà àwẹ̀, ká dẹ̀ ṣàdúrà pé Ọlọ́run, ibi tí mo rí bá wa rè dànù, dáadáa tí mo rí, Ọlọ́run tètè bá wa fà á, bá wa fòǹfà, bá wa fi fà á, kí rè yìí lè tètè wá sí ìmúṣẹ. Nítorí a máa ṣe nìyẹn. In tó yẹ ká máa ṣe nìyẹn. Kì í ṣe pé a kàn wá gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀, a dẹ̀ mọ́ gbé bọ̀ wá bá àwọn èèyàn. Mo gba ìpè débi pé etí sì ń ro mí. Ìfẹ́ ẹlẹ́ káàárọ̀ òjíire làwọn èèyàn ní. Ìfẹ́ ẹlẹ́ káàárọ̀ òjíire làwọn tí ń ní diaspora ní. Ìfẹ́ ẹlẹ́ káàárọ̀ òjíire lólóyè Ìgbòho ní. Kóìkí tó fi UK lẹ̀, tó wá jókòó sí Nàìjíríà, tá a wá jọ ń rọ́ ọ́ kú, ìfẹ́ ló ní. Ayé ń bẹ UK now. Kí ni ń bẹ lórílẹ̀‐èdè location 9 tí ò sí nǹkan kan ń bẹ̀ mọ́ yìí? Ẹ má yà wá máa sọ̀rọ̀ jáyà, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìyànjú ìní bàbá Ìgbòho nídìí kíkí gbogbo wa ó sì ṣe kíni ká ṣùgbà ẹ̀. Mósè ti gba tí a nì olólóyè Ìgbòho. Mósè tọ́lọ́ ń fún wa lọ́wọ́ tá a wà yìí ńlọlọ́yè Ìgbòho. Torí náà ńkọ́, ẹjẹ́ àròsọmọ́ ilẹ̀ Kénáánì tíá. Ẹjẹ́ kúrò ní Íjíbítì. Íjíbítì la wà yìí. Bí a ṣe kúrò nínú Íjíbítì tá a wà yìí ń ló yẹ kó gba ọ̀pọ̀ gbogbo wa kan. Èmi rò pé the highest thing tá a lè ṣe ní ìsìn ó ní awareness. Awareness. Bó wá láṣẹ ṣàwíánẹ́sì yẹn, àní ẹjẹ́ wọnú ìgbèríko lọ, kàkà kẹ́ ẹ wá sọyún, ẹ wá lálàá. Ẹdún náà, ẹ bọ́ sórí ètò, ẹni olóyè Ìgbòho náà girlfriend wọ́n èèmú, ṣé kò níyàwó ni? Kò tí ẹ yẹ ká jẹ́rú ọ̀rọ̀ báyìí ọ bọ́ sórí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Awareness campaign ọ̀dà, ẹ̀yin náà wo orun tó ṣẹlẹ̀. Inspector General of Police lóhun ọ̀kọ̀wé sólóyè Ìgbòho tá ń kọ́. Ìdínú inú fi yẹ ká fura, ká fi mọ̀ pé ejò lọ́wọ́ nú. Wọ́n fẹ́ dá bàbá yìí lákẹ́ by all means, ní gbogbo ọ̀nà là ń sán láti rí wípé olóyè Ìgbòho dákẹ́. Àmọ́ nígbà tó bá ti wá dípá wa náà ti wá ń lálàá, ogun fẹ́ ṣẹlẹ̀ o, ogun fẹ́ ṣe gákan o, àwọn wá rí ọ, wọ́n wá ń bọ́ǹbù. Nígbà wọ́n bọ́ǹbù, àwọn wá tají, wọ́n wá sunlé ná. À ń ràn ta lọ́wọ́ ni o. À ń ṣe kí ni? À ń ran ọ̀tá lọ́wọ́. Èèyàn kan message mi láàárọ̀ yìí, ó ní àhà, wọ́n ti lọ rèé fún àwọn Brazilian army, Brazilian military, àwọn náà fẹ́ wá kojú wa òkè nìkan. Irú ọ̀rọ̀ wo nìyẹn? A nídìí gbogbo ọ̀rọ̀ báyìí. Ikú tí ó pa wá, ẹ̀jẹ̀ á rí iná.
Ẹ má jẹ́ á sáré mọ́tò ká lọ rèé kọlù kẹ̀kẹ́. Ogun tẹ́tẹ̀ ń pariwo, ẹ̀jẹ̀ àrí. Tó bá jogun àwọn tí ó jagun ó jagun, kì í ṣèmi, kì í ṣẹ̀yìn lájagun yìí. Tẹ̀mí lè gbébọn. Àmọ́ nígbà tá a bá ti wá para wa kíkú tó dé sí èsè nǹkan burúkú nìyẹn. Ayọ̀ àtàlàáfíà lèmi sì fẹ́ fi gbalẹ̀ káàárọ̀ òjìrè. Mi ní fọ́ lójú, mi ní gé lápá, mi ò ní gé lẹ́sẹ̀. Màá wà nú ìdùnnú, nú ayọ̀ ni láti gba Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tá a bá dé yìí gan, ó yẹ kó ń kálukú ti bẹ̀rẹ̀ sí ní gbé ọpọlọ kalẹ̀ pé èmi o, àga ni mo mọ̀ ọ́n kàn, èmi o, fíríjì ni mo mọ̀ ọ́n ṣe, èmi o, bẹ́ẹ̀dì ni mo mọ̀ ọ́n tẹ́. Ká ti bẹ̀rẹ̀ sí ní mọ bá ṣe ṣe ètò ilẹ̀ káàárọ̀ òjìrè, ká ti mọ̀ bá ṣe ṣe ètò orílẹ̀-èdè Yorùbá Nation, ká ti bẹ̀rẹ̀ sí ní ní ètò. A gbọ́dọ̀ ní blueprint, a gbọ́dọ̀ mọ ní tá a fẹ́ ṣe. Òmìnira Yorùbá ti súnmọ́. N tá a ti lò sẹ́yìn ó pọ̀ jùjùjùjùjù n tá a fẹ́ lò lọ. N tá a fẹ́ lò sí tá ìdélẹ̀ lérí kò tó 3%, kò tó 3%. Àmọ́ tá a bá ti fi ìbẹ̀rù àti ìjayà para wálẹ̀, ṣe mọ̀ pé gbogbo nǹkan ó padà wọ́ ni. Iṣẹ́ tá a ti fìdààmú ṣe, ẹ má jẹ́ àfìṣẹ́jú kan dàrú. Ìdí nìyẹn tá a fi ń pariwo wípé awareness campaign ni wa ló ṣe kókó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.